Ẹ wá wò wọ́n o, Emefiele àti Báwà, ẹ wá wò wọ́n bí wọ́n ṣe ń kà bòròbòrò. Ọ̀rọ̀ dójú ẹ̀, wọ́n ń kà bòròbòrò lọ́gbà àjọ àwọn DSS. Wọ́n ti mójú ajé kò ní sọ, wọ́n ti ń tú àṣírí tí ò yẹ kí wọ́n máa tú. Ẹ wá gbọ́n tí wọ́n sọ. Wọ́n níṣẹ́ owó tí a redesign, èmi kọ́ mo ní mo fẹ́ redesign owó. Báwà ló wá bá mi o, wípé wọ́n ní Tinubu ó kó àwọn owó kan síbì kan pé kábàá lérò owó yẹn gbà. Ẹ gbọ́ bó ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré, ọ̀rọ̀ dójú ẹ̀. Kódà wọ́n tún dákọ Màlàmí náà ń bẹ̀ ẹ. Wọ́n ní Màlàmí náà lẹ́jọ́ jẹ́ báwọn jọ ṣiṣẹ́ ni. Iṣẹ́ kí ni wọ́n jọ ṣe? Àṣírí kí ni wọ́n tú? Ìbọn náà ní Tinubu, ìbọn náà ló kó pamọ́ sí? Ẹ̀yin èèyàn, mo mọ̀ tó ti gbé e dé o, bó ṣe ń lọ. Ìròyìn ke èyí tó léde tó ń tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé ọ̀gá àjọ EFCC Báwà àti Emefiele, ẹ wá wò wọ́n o, wọ́n ní wọ́n ń kà bòròbòrò lọ́gbà àjọ DSS. Kódà ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jóyè wa wípé ìgbà tọ́wọ́ tẹ Emefiele tán tó ń kà bòròbòrò, wípé òun ló dákọ Báwà, wípé Báwà náà mọ̀ ń pa ẹ̀ o, ó ló mọ̀ ń pa ẹ̀. Kí wá ló mọ̀ ń pa ẹ̀? Ó ní ọ̀rọ̀ owó táwọn redesign, ìyẹn new note, ìgbà táwọn aráàlú fi ń jìyà, táwọn fi wò wípé káwọn ó redesign owó. Ó ní n tó ṣẹlẹ̀ gangan rèé o. Ó ní Báwà ló wá bá òun o, pé Báwà ló wá bá òun wípé káwọn ó redesign owó. Nígbà tó yá tí ó sọ̀rọ̀ wípé Báwà ló wá bá òun, ìdí gan nìyẹn. Immediately táàrẹ Tinubu tó suspend Emefiele tán, tó sì suspend Báwà, kíákíá ni wọ́n ṣe kíni, ni wọ́n gbé Báwà gangan fúnra ẹ̀. Nígbà tí wọ́n gbé Báwà, wọ́n bá mójú ajé kò ní sọ wípé ó gbọ́, wọ́n ní Emefiele ló sọ o wípé ìwọ ló wá bá òun pé káwọn redesign owó. Ẹ Báwa náà bá kọ́rọ̀ tiẹ̀ ní bá ń sọ, ó ní ó ní Emefiele, má kó bá mi, èmi kọ́, ṣe bí ìwọ àti Malami, Attorney General lẹ wá bá mi pẹ̀lẹ́ gbọ́ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ó ní àwọn owó ńlá kan, ó ní warehouse ńlá kan, ilé ńlá kan tó tọ́jú owó náírà tó pọ̀ sí, wípé ilé yẹn ó kún fún owó ni, wípé ẹ̀yin lẹ wá bá mi, ẹ̀yin méjèèjì lẹ wá bá mi, wípé gẹ́gẹ́ bí àjọ EFCC tí jẹ́ pé èmi ni mo jó lórí wọn, wípé kí n lọ kọ memo kan, memo tí mo bá kọ yẹn, kí n lọ fún ààrẹ Muhammadu Buhari, káàrẹ ó lè yọ̀ǹda káwọn lè redesign owó, wípé owó táṣíwájú kó sínú ilé ìyẹn, ilé ńlá tán ló kó pamọ́ sí, wípé ọwọ́ àwọn ó lè ráyè tẹ owó yẹn. L'Emefiele àti Báwà náà bá ń wojú ara wọn o. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ nígbà tí Emefiele náà tún sọ, ó ní tòótọ́ ni, òun ti gbàgbé ni, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, torí kódà àjọ EFCC ní bá ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n ti fìwé ránṣẹ́ sí Malami tó jẹ́ Attorney General wípé ìwọ náà mọ̀ bọ̀ o lẹ́jọ́ jẹ́ o lórí gbogbo àṣemọ́ṣe tí gbogbo yín ṣe, tẹ́ ẹ kówó jẹ, tẹ́ ẹ sáà ṣe gbogbo ìlú yànsá, tẹ́ ẹ kó gbogbo àwọn ọmọ Nàìjíríà, tẹ́ ẹ kó wọn sínú ìyọnu. Ẹ wá wò wọ́n o, wọ́n ń kà bòròbòrò. Tẹ́ ẹ bá sì gbàgbé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ààrẹ, òun ló kọ́kọ́ jáwèé gbélé ẹ fún Emefiele wípé wàá máa lọ n tó ṣe tó gbàrà tán jáwé gbélé ẹ fún tán, kíá làwọn àjọ DSS ni wọ́n bá he Emefiele wípé máa bọ̀, ó lẹ́jọ́ jẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n he tán tó ń jẹ́jọ́ lọ́wọ́, ibẹ̀ ló ti dákọ ọ̀gá àjọ EFCC, ìyẹn Báwà o. Ìgbà tó dákọ Báwà, ó ní kíní kan kíní kan, wọ́n sáà ti mójú ajé, wọ́n ti mú kó ní sọ̀ báyìí. Wọ́n wá ń sọ wípé ẹ mọ̀ ń tẹ́ ẹ ṣe ni èyí, owó tẹ́ ẹ lẹ́ẹ̀ print, owó ò sí ń ta. Ẹ wá sọ pé torí pé ẹlẹ́gbọ́ pé èèyàn kan ó ṣe kinní kan. Tẹ́ ẹ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ ní kó tó di pé tó bó wáyé wípé ṣe rí redesign of money tí wọ́n gbé wáyé, ṣe bí torí aṣíwájú ni kó mọ̀ bá a wọlé ni. Ṣé ọ̀rọ̀ wa ń rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ báyìí? Kódà níbi tọ́rọ̀ dé dúró, wọ́n ní ẹni tó jẹ́ Attorney General àwọn àjọ DSS, wọ́n ti kọ̀wé o. Wọ́n ní Malami, ìwọ náà lẹ́jọ́ jẹ́ o, máa bọ̀ n tó mọ̀ nípa gbogbo ìwà oríṣiríṣi tẹ́ ẹ kó. Tẹ́ ẹ bá sì gbàgbé, wọ́n fẹ̀sùn jẹ̀ǹkan jẹ̀ǹkan, ẹ̀sùn àwọn ẹ̀sùn tó lóòrìn wo ni wọ́n fi kan Emefiele àti Báwà. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Emefiele rèé, wọ́n ló jẹ́ kan nínú àwọn tí ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn afẹ̀míṣòfò. Wọ́n ní owó dọ́là tó kó pamọ́ oríṣiríṣi, wọ́n ṣàká kò níye. Kò pẹ́ náà Bá tún mú Báwà náà tí wọ́n tún fẹ̀sùn jẹrinjẹrin, wọ́n tún fi kan òun náà wípé Báwà, àwọn èèyàn kan ló jáde, wọ́n ní tẹ̀bárí Báwà, ìgbà tó lòun lọ sí múra, owó tí ń lọ ná ń bẹ̀, ń náwó bí ẹlẹ́dà ni. Àwọn èèyàn wá ń béèrè pé ibo ló ti rówó ti ń ná. Níbi ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ti ń kà bòròbòrò lọ́gbà àjọ DSS o, wọ́n ti ń fẹ̀sùn kanra wọn. Ọ̀rọ̀ ti di wípé ìwọ ló ní redesign, ìwọ kọ́ ló ní redesign. Wọ́n ti mójú ajé, wọ́n ti mú konísọ̀ báyìí o, wípé lórí ọ̀rọ̀ wípé a redesign owó, a redesign owó, àwọn méjèèjì ń bẹ lọ́gbà àjọ DSS báyìí. Wọ́n ń bẹ ń bẹ tí wọ́n ń wò hàn hàn, wọ́n ń wò hàn hàn o. Gbogbo ayé ni wọ́n wá ń pariwo. Wọ́n ní kọ́kàn tiẹ̀ tó di wípé wọ́n ní àwùjọ EFCC wọ́n fìwé ránṣẹ́ sí Emefiele, wọ́n fìwé ránṣẹ́ sí Malami tó jẹ́ ọ̀gá àgbà, ìyá Attorney General. Wọ́n ní àjọ àwọn èèyàn aráàlú wọ́n ti ń pariwo wípé Emefiele, ìyẹn Malami, ẹ tètè lọ gbé e, ẹ mọ atrocities náà tí Malami tó náà commit ni. Wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ epo kan, nǹkan bíi 45 million barrels epo òun ni wọ́n ń sọ pé rá, wọn ò mọ ibi tí wọ́n kówó ẹ̀ sí, tó jẹ́ pé àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n pe Malami gan sọ́dọ̀ ara wọn wípé àwọn gbọ́ nǹkan báyìí, owó báyìí, epo báyìí látọdún 2015 sọdún 2019, àròjútu àròmìnira, ibo lẹ kó sí? Wọ́n ní gbogbo ẹ̀ pátá ní gbogbo wọn ò jẹ́jọ́ wípé n tó wà ń ta báyìí, ọ̀rọ̀ ti kọjá, ó ti kọjá bí afojúsí. Wọ́n ti ń kà bòròbòrò lọ́gbà àjọ DSS o. Ó ti di wípé aṣíwájú ní ilé ńlá kan tí ń kówó sí kò ní ilé ńlá kan. Ṣùgbọ́n èmi fi dá yín lójú lórí ìkànnì tiwa yìí, gbogbo ẹ̀ bá ṣe ń lọ sẹ́, ẹ sáà ti dúró síbẹ̀, a máa fún yín ní update bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ṣe eré àárẹ̀ yìí tí mo mú wá yìí, ìwé ìròyìn Sahara Reporters, bẹ́ẹ̀ bá dórí wẹ́bsáìtì wọn, ó wà ń bẹ̀ gbàgàdàgbàgàdà, àwọn náà fi ta. Wọ́n ní àwọn kan tó wà nulẹ̀ tí wọ́n mọ tó ń lọ, tí wọ́n mọ báwọn àjọ DSS bí wọ́n ṣe ń fọ̀rọ̀ wá Báwà, Emefiele àti gbogbo wọn lẹ́nu wò. Ẹni yẹn, ìkan nínú wọn, òun ló wà láàtì àwọn Sahara Reporters o, wípé n ti ń lọ rèé o, n ti ń lọ, ẹ má dàá kọ́ mi o, ṣùgbọ́n n ti ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ rèé. Nígbà tí wọ́n ṣe kíni, tí wọ́n ń pọ́ wọn ń fún wọn ni wọ́n ti ń jẹ́wọ́ o, wọ́n ti ń jẹ́wọ́ gbogbo tó wà nínú ìgbésẹ̀ wọn tí wọ́n ń gbé. Wọ́n ti ń kà bòròbòrò báyìí báyìí lọ́gbà àjọ DSS. Emefiele, wọ́n ní táwa ló kàn tí wọ́n mú báyìí, ẹni tó kàn ní Malami. Láìpẹ́ láì jìnnà, ẹ gbúrò ti Malami náà. Ṣùgbọ́n bó bá ṣe ń jẹ́, mo fi dá wa lójúṣẹ́, àníjójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kétí wa ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí YouTube wa, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ sì tan notification bell yín, kẹ́ ẹ tàn lẹ̀. Bó bá sì jẹ́ orí Facebook náà lẹ́yìn tí lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, ẹ má gbàgbé láti follow wa. Tẹ́ bá ti follow wa tán, ẹ má gbàgbé láti tan notification yín lẹ̀, kẹ́ ẹ lè máa gba gbogbo notification, gbogbo àwọn update àtàwọn ètò míì tá à ń ṣe láti ilé iṣẹ́ wa ń bì. Àràbà náà ni báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká máa mú wá fún yín lóòrèkóòrè bó ṣe lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.